Àwọn oníláwà ní Ọlọ́run Orímọládé, Ọlọ́run Adéọlá nọ̀wá mímọ́. Eléjì ìyá ló láfi sáwò ẹwà lórí òkè Ìgbòho. Ẹ̀rí Adéọlá ọ̀nà wa mímọ́ ní kò ẹ̀yà àpótí ẹ̀rí Nazareth in the building. Eléjì ìyá ló láfi sáwò ẹwà. Ẹ̀rí Adéọlá ọ̀nà wa mímọ́ ní kò ẹ̀yà. Yorùbá Nation TV. Sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Sing Yorùbá Nation TV. Ẹ̀rù iná nàka. Èdùmàrè lọ́ba o. Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Ìyanu, ìyanu, àwa lọ́la òmìnira, àpàdà àti dónílé. Àwa lọ́la òmìnira lẹ̀, àpàdà àti dónílé. Àwọn ọmọ Yorùbá lóde ògo adúláwọ̀. Àwa náà kọ́ lọ́hùn ní òmìnira Yorùbá lóde. Ọwọ́ ayé kan kò gbọ́dọ̀ tó, ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ bí. Ọwọ́ ayé kan kò ní lè tó, ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ bí. Àlànà Oòduà, bàbá Akíntóyè, òmìnira Oòduà, èyí Onítìrí Abíọ́lá, ìmọ́lẹ̀ Oòduà, Ìgbòho Sunday, ògo adúláwọ̀, Ọ̀jájá Ògúnwùsì, kádé ó pẹ́ lórí bàbá.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àkọlé ọlọ́wọ́ ẹ̀rí ẹyẹ àṣà kan kò
Adéyẹmí Olúwọlé, you are welcome, sir.
Ayé ẹ máa pe olóyè lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tán fi wégi o. Ayé ẹ máa pe Sunday lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tán fi wégi o. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn. Ẹ gbọ́, àwọn tó bá yẹ ló máa bá bàbá rẹ̀ pẹ̀lú aṣọ funfun. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn. Ẹ gbọ́, àwọn tó bá yẹ ló máa bá bàbá rẹ̀ pẹ̀lú aṣọ funfun. Bàbá ń ṣiṣẹ́ àrà lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́, ẹ jẹ́ ká sin bàbá.
Olúfúnmiláyọ̀ Precious, you are welcome, ma.
Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́ ṣe ní jẹ́ ká sin bàbá. Ọlọ́run ò ní ká dáre tàbí ká dẹ́bi.
Badmus Sheriff, morning, sir.
Fálànà rántí Là ń gbọ́.
Kí lẹ sọ?
Fálànà rántí rẹ̀ sáré là ń gbọ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga balẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Àpèsè ògo adúláwọ̀, Odùduwà nation, iṣẹ́ Awólọ́wọ̀, ẹ má ṣe jẹ́ kó bàjẹ́. Akẹ́kọ̀ọ́yà Afẹ́nifẹ́re, ẹ̀yin OPC, ẹ má ṣe jẹ́ kó dàrú. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé, àgbà kí wa lọ́jà kórí ọmọ tuntun bàjẹ́. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé o, àgbà kí wa lọ́jà kórí ọmọ tuntun dàrú. Ẹni wo nínú Àwòrán kọjá ikú. Àgbà tí yóò bínú tán ṣòun lọ́mọ ọ̀fun ẹni wo dídùn ìfọ̀n. Àwòrán kọjá ikú o. Àgbà tí yóò bínú ṣe bóun lọ́mọ ọ̀fun. Nísìn ara ẹwà wo. Iṣẹ́ Ọlá Olúwa lórílẹ̀ èdè Yorùbá tiwa, ara ẹwà wo.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà.
Iṣẹ́ ìyanu. Àtọ́lá Olúwa.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ léni yìí ò pọ̀. Mo kàn fẹ́ ká pera wa sáwọn àkíyèsí kọ̀ọ̀kan ni. Ayé ò ní mú mi, ayé ò ní mú yín, ayé ò ní mú gbogbo wa, ayé ò ní mú gbogbo wa. Mo gbàdúrà, ayé ò ní mú gbogbo wa. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ayé ò ní mú wa. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi láàárọ̀ yìí. Mo sọ pé ojúmọ́ ire fún gbogbo wa lónìí. Lágbára Ọlọ́run, ayé ò ní mú wa. Ọlọ́run náà ò ní mú wa. Torí Ọlọ́run á máa múyàn. Tọ́lọ́run bá dẹ̀ múyàn yẹn ló burú jù. Àtayé àtẹlẹ́dùmarè ta tún lè pè ní àwọn olú ọ̀run, wọn ò ní mú wa lágbára Ọlọ́run. Kí n tó lọ síbi ọ̀rọ̀ tí mo topic yìí wípé the area where Mama Onítìrí idea will be needed. Kí n tó lọ sọ̀rọ̀ ibẹ̀ yẹn, kí n tó lọ sórí area pé why we cannot now call Chief Májàsọ́lá Ìgbòho Òòṣà, ìdí tí a ò fi lè pè wọ́n ní enemy by now, ìdí tí a ò fi lè pè wọ́n, kò lè wá dì sí ká pè wọ́n ní ọ̀tá. Wọ́n lè ṣe mistake. Ẹ má ṣì mí gbọ́, anybody can do mistake, but ẹ má jẹ́ ká tanra wa o, ẹ má jẹ́ ká tanra wa o. Ọ̀tọ̀ níṣẹ́ màmá wa Onítìrí, ó dá dúró lọ́tọ̀. Ẹ mọ̀ pé mò ń sọ I love everybody, títí kan bàbá wa, bàbá Akíntóyè. I love him as a father. Bó ṣe mọ̀ ọ́ ṣe lọ́ ṣe ṣe tiwọn, lọ́ ṣe ṣe tiwọn. Bọ̀ mo máa ń sọ pé bàbá Akíntóyè àgbàlagbà ni wọ́n lọ́dọ̀ tèmi, bí mo ṣe lè sọ nìyẹn. Bí oníkálukú ṣe mọ̀rọ̀ sọ ọ̀tọ̀. Ok, àwọn kan send audio tape kan sí mi láìpẹ́ yìí nípa màmá mi, ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ibì kan wà tí mi ò lè play ń bẹ̀, either woman yẹn jàre àbí wọn ò jàre. Àwọn ibì kan wà tèmi ò lè play. Mo lóore ọ̀fẹ́ láti play ẹ̀. Tí n bá fẹ́ play ẹ̀, ọlọ́pàá, anybody ò lè mú mi o. Bọ̀ mo kàn wò wípé tí n bá play irú àwọn nǹkan báyìí, ṣé ó gbé ìrìn àjò yìí, ṣé ó gbèrò ni àbí ó bí ṣubú? So èmi ò lè play àwọn ibì kan, bọ̀ àwọn ibì kan wà tí mo lè play ẹ̀, tó jẹ́ pé tí màmá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gan bá gbọ́, kò ní rí bí ìgbà tó jẹ́ wípé à ń wá láti bí òun ṣubú, ṣùgbọ́n á rí bí ìgbà tó jẹ́ wípé àwọn ìránṣẹ́ yìí, ó dàbí ẹni pé wọ́n ń fẹ́ àtúnṣe lọ́nà kan. Bó bá ṣe wọn oníkálukú ló ṣe lè ṣe o. Èèyàn lè ṣẹ́ ẹ́ kó yà dátì, èèyàn dẹ̀ lè ṣẹ́ ẹ́ kó fẹjọ́ ẹ̀sùn jọba, èèyàn lè ṣẹ́ ẹ́ kó foríjì. Ẹ jọ, ẹ já pera wa ṣàkíyèsí. Ẹ̀yin tẹ́ bá rò pé bóyá rọ́ ni mò ń pa àbí pé bóyá nǹkan tí mò ń sọ ò rí, màá play sample. Bóyá kí n tó parí program yìí, mo lè play sample kẹ́ lè mọ̀ wípé kò sí ẹni tí wọn ò lè sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ti sọ tèmi, wọ́n sì ń sọ, wọ́n tún sì lè máa sọ. Kò gbọ́dọ̀ ní òsín, kò lè ní òsín mi. Ṣùgbọ́n ẹni tó bá sọ̀rọ̀ mi láì dá nígbà tí mi ò wà ìdá, Ọlọ́run á bàjẹ́ níta gbangba. Ẹni tó bá gbèrò mi láì dá nígbà tí mi ò gbèrò tiẹ̀ láì dá, lágbára Ọlọ́run kò ní ríbi gbé já. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹni tó bá lépa yín níbi nígbà tẹ́ ò lépa ẹ̀ níbi, lábẹ́ bó sì lè hùn kórí, ibi ò ní wọ́n lẹ́nu ọ̀nà lé wọn. Ìṣojú wọn báyìí làwa máa máa tẹ̀síwájú, la máa gbére ṣe. Ibi tá ò lérò lọ́ ti máa máa bá wa. So ẹ gbọ́ mi dáadáa láàárọ̀ yìí kí n tó lọ sórí kí ni mo rí tí mo fi sọ pé àsìkò kan lè dé. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bá màmá Onítìrí jà yìí, àsìkò kan lè dé kó di wípé ẹ máa nídìí àìdí àwọn. Kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀? Máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ tọ́dẹ̀ rí wípé ó dàbẹ́ ni pé lọ́nà kan àbí òmíràn, àwọn kan ní ọdún 3, àwọn kan ní ọdún 4 táwọn fi believe wípé bàbá Májàsọ́lá máa gbé ìgbésẹ̀. Gbogbo aláàárín nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Yàtọ̀ sí yẹn, àwọn míì ní ti bàbá Akíntóyè, ti bàbá Májàsọ́lá tiẹ̀ ṣiṣẹ́ ní pẹ́rẹ́, bọ̀ tó bá jẹ́ pé ti bàbá Akíntóyè ẹ fọ́dún 3 ẹ nísìnyí lọ́wọ́ dákẹ́ nǹkan kan.
Ṣe rí gbogbo ìyẹn, ẹni tó bá níbi lọ, way forward la máa máa wá o. Kí n tó lọ síbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Yétúndé sọ lánàá, Queen Yétì, àwọn èèyàn kan fáyín tẹ́ ẹ pè mí, mo fẹ́ sáré sọ àwọn nǹkan mẹ́ta kan kí n tó lọ sórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí nípa message màmá tí mo gbà láàyè lórí program mi lánàá, Queen Yétì. Ṣẹ́rí, one among the problem of Yoruba people tá à ń fèsì lénìí òun ni pé ọ̀pọ̀lọpọ̀ a fẹ́ jẹ́ teacher, a ò dẹ̀ ready láti gbà kí anybody teacher wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ó wùn wá láti jẹ́ olùkọ́, káwa máa kọ́yàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, àwa ò ṣetán láti jẹ́ kéèyàn kan kọ́kọ́ wa. So ọ̀pọ̀lọpọ̀ lè sáré rí ìgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ sí èèyàn ẹ̀, àbí tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé ó jọ ìbáwí níwájú ẹni tí ẹ̀ àbí fóun fúnra ẹ̀, ó lè rí bí ẹni pé ẹ̀ṣẹ̀ ńlá ni. No, it's not a crime. Àwọn kan ní à bí màmá yẹn ṣe sọ̀rọ̀ lánàá, ṣé mi àti wọ́n jà tí ní ẹ̀, ta ló ń bínú sí? Nǹkan tó wà nílẹ̀ ìfà kí anybody bínú, but pẹ̀lẹ́ lákọ́ lábo. So ẹ̀yin náà, any point. So me, I'm a leader that I'm ready to be led. I am a leader that I want also to be a follower, but not of a loser, but a follower of a reliable and dependable fellow. Ṣẹ́rí, another problem tá a tún máa ń ní nílẹ̀ Yorùbá tó ń dà wá láàmú òun ni pé we see it as a problem tóbìnrin bá tó bá build the courage láti sọ àwọn nǹkan tó ń dùn níwájú ọkùnrin. Ah, tàbí bóyá a jẹ́ ọmọ ẹ̀yìn lọ́dọ̀ èèyàn, a wá rí i pé ẹni tá a jẹ́ ọmọ ẹ̀yìn lọ́dọ̀ ẹ̀yìn lọ́nà kan àbí òmíràn, bóyá àwọn kan fẹ́ máa talù, a máa ń fẹ́ kọ ìwọ̀sí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ìwọ̀sí ló yẹ kí a kọ̀, ṣùgbọ́n gbogbo ìwọ̀sí kọ́ là ń kọ̀. Gbogbo ìwọ̀sí ló yẹ ká kọ̀ o, ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa láàárọ̀ yìí, gbogbo ìwọ̀sí kọ́ là ń kọ̀ at a particular time. Ẹ má rẹ̀ jẹ́ ká rí wípé tóbìnrin bá build up láti sọ̀rọ̀ níwájú ọkùnrin àbí láti lecture ọkùnrin, ẹ má jẹ́ ká rí bí ìwọ̀sí nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká máa gbà wọ́n láàyè torí ọ̀nà tó fi jù wá lọ́pọ̀ gan. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Nǹkan tó dẹ̀ lè bàjẹ́ ó pọ̀ gan la fi gbọ́dọ̀ wà careful, although ẹni tí ò bá bára ẹ̀ jẹ́, kò sẹ́ni tó lè bàjẹ́, but wọ́n jẹ́ ẹni tá a gbọ́dọ̀ máa gbé bí ẹ ká máa ṣọ́ra bí ẹlẹgẹ́. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ ká tún wò kí n tó lọ síbi àwọn ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. We need to know that tolerating each other doesn't say you are a fool, and it doesn't change your personality, it doesn't change your credibility, it doesn't change your independency. Tó bá gbà wípé kéèyàn kọjá lẹ́ǹkùlé ẹ, àbí tó bá gbà wípé kéèyàn pariwo lé ẹ, tàbí kéèyàn pariwo níwájú ẹ, tàbí kéèyàn pariwo láyìíká ẹ, àbí kéèyàn sọ̀rọ̀ sí ẹ, ẹ gbọ́ mi dáadáa, kò sọ wípé ó dí ọmọlúwàbí ẹ kù, kò dí ògo rẹ kù, kò dí ẹ̀mí títayọ nínú ayé rẹ, kò dínkù. Let me tell you something. You can be silent before your critics, and immediately your critics leave your presence, life will continue. Gbogbo ẹni tó bá tó tá a bá rí bí ẹni pé ó ń takò wá, àbó ń takò idea wa, àbó ń takò ìrìn àjò wa láyé, ẹ gbọ́ mi dáadáa, níbi tó ti ń ṣiṣẹ́, nínú ilé, lórí ọmọ tàbí lórí ohunkóhun tàbí lórí ara rẹ, ẹni tó bá rí pé ó ń takò ọ̀rọ̀ ẹ, kò kọ́ dandan kó dá lóhùn bó ṣe ń takò ẹ. Ìwọ lè lo ìfẹ́ àti àpọ́nlé ara rẹ láti dákẹ́. Tó bá dẹ̀ ti bá tiẹ̀ lọ, wàá continue life ẹ. Kò yí kò ṣí ẹ nípò padà nípa nǹkan tọ́lọ́run pè ẹ́. Somebody criticizing you doesn't depreciate your credibility, it doesn't depreciate your independency, and it doesn't depreciate your personality. Ẹ rí pé ìgbà tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, mo dákẹ́, mo dẹ̀ calm down. Mo mọ̀ pé wọ́n ní message fún ìran Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ rí nǹkan tó sọ. Ó máa affect àwọn kan positively, àwọn kan negatively, but we can be constructive. Àwa fúnra wa, a lè wo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò da, Ká mú nǹkan tó dáa jáde níbẹ̀. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó sọ náà ni mo dákẹ́ lé lórí. Ẹ̀yin ògbà tó pé kò sí nǹkan kan mọ́, kò sẹ́ni tó ń bọ̀ Nàìjíríà láti wá invest. Mo ní number one, ìyá mi, kò sẹ́ni tó ń retí kẹ́ ẹ wá invest léhùn lórí. Oníkálukú ló ń sáré ara ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, àwọn èèyàn kan sì wà tó jẹ́ wípé wọ́n gbé lérò, wọ́n mú lérò, wọ́n lè má pọ̀. Ẹ rí pé mo ṣàlàyé fún ọmọ ní ìrìn àjò 20 ọdún, ibì kan láti máa bẹ̀rẹ̀. À nítorí pé gbogbo àwọn ènìyàn ti kùnà, gbogbo àwọn ènìyàn ti kóra jọpọ̀, wọ́n ti ṣe mistake, àwa náà fẹ́ join wọn láti ṣe mistake. Ẹnìkan lè bẹ̀rẹ̀ láti correct the mistake wọn. Ìrìn àjò 20 ọdún, ìrìn àjò 100 ọdún, 20 years journey, 100 years journey, it begins in a place, it starts in a day, it starts from somebody. Ẹnìkan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Wọ́n lè di méjì, tó bá yá wọ́n lè di mẹ́ta, wọ́n lè di mẹ́rin, tó bá yá wọ́n máa pọ̀ sí. Tó ò bá ti rẹ̀wẹ̀sì, tó ò dẹ̀ gba èṣù àti ọ̀tá láàyè, tó ò dẹ̀ gba ìrẹ̀wẹ̀sì àtòǹtọ́rí láàyè, ó máa padà tayọ. Òun ló dífá fún ìrìnàjò Yorùbá wa tá à ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti rí tó lè mú kí ọ̀pọ̀lọpọ̀ ti pẹ̀yìndà, ṣùgbọ́n èyí máa ń sọ, ìgbésẹ̀ wo la ti gbé tó lè ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú? Tá a bá ní ẹ ok, Yorùbá Nation tá à ń pariwo, kí làwọn way forward? Kí ni plan B? Èèyàn lè ní plan D, èèyàn lè ní plan C lórí nǹkan ọ̀wẹ́. Má jẹ́ ń tàn yín o. Ẹni tí ó bá fẹ́ lọ forí ṣọ́pọ̀n kò ní sọ pé ojú kan ṣo lòun fẹ́ gbà o, because ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ilé là ń lọ, àgbẹ̀ kan rokoroko kó wà gbé ilé ń sìn, kò níbi kankan tó fi ṣàgbẹ̀ sí o, kò níbi kankan nílé tó ń sọ yẹn tó ń lọ o. Ẹlòmíì ò ní family house mọ́ o, wọ́n ti wó, ìjọba wọléwọlé ti wó, títí ti jẹ ọ̀nà ẹlòmíì o. Ẹlòmíì wà, ẹdìyẹ kóró mẹ́rin péré lásán kọ́ ti ẹ̀ sí kéjì pé à ẹdìyẹ mẹ́rin yìí o, lágbájá ló ní o, à ń sìn, tọ́dún bá parí a máa pàjẹ, a máa fi ṣètọrẹ àánú lórúkọ ẹ̀, a máa tà á, a máa fi owó méjì ránṣẹ́ sí kó fi ra káàdì. Lóòótọ́ ó lówó ẹ̀ lọ́hùn o, but àwa náà máa surprise ẹ̀ pé kó ra káàdì. Ẹlòmíì ò tí ì ní nǹkan tó jọ bẹ́ẹ̀ nílé, ó dẹ̀ sọ pé ilé ti yá, Yorùbá Nation. Kò dẹ̀ tiẹ̀ tí ì rí, kò tí ì rán ọ̀kan kó òun fẹ́ ní lọ́dún 10, ó dẹ̀ ń pe Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń create group, group yẹn, tí group bá máa wà solidify, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ilé sílé, ìlú sílùú, agbègbè sí agbègbè, ẹbí sí ẹbí. What you cannot market in your house, you cannot market it outside. Ohun tó o bá lè tà fara ilé ẹ̀kọ́ jẹ kọ́dẹ̀ súre fún ẹ, tó o bá tà fún èèyàn níta, wọ́n á gbé ẹ ṣépè. Tá bá máa ní group, ká máa kó Sókótó pọ̀ mọ́ Lọrin, mọ́ Kwara, mọ́ Kaduna, mọ́ Ọ̀yọ́, mọ́ Abẹ́òkúta yẹn, ẹ jẹ́ kí yẹn jẹ́ secondary group wa. Immediate group ẹ, ìlú ẹ, ṣé o dá ń bẹ̀ ṣá? Ṣọ́ọ̀ṣì lè lọ sádùúgbò yín, ṣẹ́ẹ̀ṣì ládùúgbò. Ẹ kọ́kọ́ ní immediate group. A ní immediate group, aláfẹ́ máa ṣe global group, how will it succeed? Ẹlòmíín wà, ẹ ò lè mọ̀ láyéláyé, àfi tẹ́ ẹ bá ra wọn tó mọ̀ ló máa sọ pé à lóòótọ́ èèyàn burúkú ni, ó ti change, ẹ jẹ́ ká bá dọ̀pọ̀. À èèyàn rẹ̀ lẹ́ pè, ṣùgbọ́n ẹja délé, ẹja dàgbólé wọn, mọ́ màdúgbò wọn, ẹ jẹ́ ń lọ síbẹ̀, ẹgbọ́n tó máa sọ nípa ẹ̀, ìyẹn máa jẹ́ ká go far. Ọ̀pọ̀lọpọ̀ group lẹ́ni lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ló ti wà messed up because Dick and Harry and I will follow normal protocols láti create here, so we cannot complain. We should be ready for accountability. Ẹni tí ò bá ti ready láti ní reference pé ẹni báyìí lè lè fẹjọ́ mi sùn, ẹni báyìí lè lè pè tí mo bá ṣe àìdá, tó bá ti gbèrú ẹni bẹ́ẹ̀ sílé, tó bá ti bárú ẹni bẹ́ẹ̀ rìnrìn àjò, ohun tó bá ṣẹlẹ̀ kó faramọ́ ni o. Lórí accountability yẹn, òun náà ló bí pé kí ni o, ẹ ò gbà tí wọ́n sọ wípé àwọn èèyàn kan bínú tán, ní kí ló bí wọn nínú? Wọ́n ní nǹkan tó bí wọn nínú ni wípé ẹ ọ̀rọ̀ owó tí wọ́n gbà lórí pé kí ni o, wọ́n fẹ́ ṣe grassroots awareness, wọ́n dẹ̀ tẹ CD lówó ńlá tó pọ̀, wọ́n dẹ̀ ṣe magazine lówó ńlá tó pọ̀, débi pé àwọn èèyàn wa mọ ibi tá a ti ń bọ̀, wọ́n mọ ìyà tó ti jẹ wá, wọ́n mọ ibi tá a ń lọ, wọ́n mọ nǹkan tó kù ká ṣe. Wọ́n dẹ̀ dáwó, wọ́n ṣe CD yìí, wọ́n láwọn kan dẹ̀ kó CD yẹn, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ ti bọlẹ̀. Wọ́n ní wáì tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, tó bá ti dáwó, tó bá ti kó fún ọ pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, tó bá ti bá dáàrin méjì, ètò yẹ kó fi gba credibility yẹn, wọ́n máa ti bọlẹ̀ ní wáì. Ẹni tó sọ ọ̀rọ̀ yẹn ní point, a lè bàjà pó sọ̀rọ̀ ẹ̀. A lè bàjà pó sọ̀rọ̀ ẹ̀.
Mo fẹ́ ká wo kinní kan, mo fẹ́ ká wo kinní kan lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí. Ṣe rí, ẹ má jà tanra wa jẹ. A gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe níbi tá a bá dé yìí. A gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe tá a bá fẹ́ kó tẹ̀síwájú lóòótọ́. Ẹ bá mi fi síbẹ̀, mò ń bọ̀, mo ń ṣe program lọ́wọ́ ni. Tá a bá fẹ́ ká tẹ̀síwájú lóòótọ́ lóòótọ́ àti lódodo, àwọn èèyàn kan wà, a gbọ́dọ̀ stop láti máa bú wọn tàbí láti máa sọ̀rọ̀ sí wọn nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ stop láti máa bá wọn jà. A gbọ́dọ̀ stop láti máa dárúkọ wọn anyhow. Wọ́n lè da, wọ́n dẹ̀ lè má da. Wọ́n lè da, wọ́n dẹ̀ tún lè da. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan: ó máa better tá bá lè fèsì ibi tá à ń lọ nílé ayé yìí. Ó máa better tá bá lè fèsì ibi tá à ń lọ ju ká máa permit nǹkan tá à ń rí láti máa distract wa. Bá mi control ọmọ yẹn, bá mi control ariwo yẹn pọ̀ mẹ́yẹn. Ó máa better tá bá lè fèsì ibi tá à ń lọ ju láti máa permit nǹkan tá à ń rí láti máa control wa. Ẹ jọ̀ọ́, please, is anybody hearing from me? Every ó dà pé ilé kan calm. There are many things tó yẹ ká máa ṣe tó wáyé pé lóòótọ́ la níbi tá à ń lọ lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe mọ́. Ìjà la wá ń jà, èébú la wá ń bú. Ẹ meanwhile, tá a bá rí nǹkan tó yẹ ká fi bú èébú, ńṣe ló yẹ ká pera wa pé ẹ má jà búra wa. Ẹ̀yin náà, nǹkan tẹ́ ẹ ṣe yìí kò dáa, kò bí wá débi tá à ń lọ. Bíbélì ní pé lẹ́ẹ̀kínní, pé lẹ́ẹ̀kejì, pé lẹ́ẹ̀kẹta, tí ò bá dáhùn, pé àwọn ènìyàn kan bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Tí ò bá dáhùn, ó ní ẹ jẹ́ kó di ẹni ìfibú. Ṣé o ti ṣe gbogbo nǹkan yẹn? Ẹni mélòó lẹ ti fi ẹjọ́ ẹ̀sùn